Ọmọ nìyàn, ọmọ nídẹ, ọmọládé orí, ọmọ láṣọ, ọmọ lakóredé tó bọ́dún rìn wá sáyé, ọmọ ńlá lákànní amọ́lẹ́wà bí ọ̀kìn. Ọjọ́ ńlá lọ́jọ́ tán bí ọ sáyé tó fi ń jórúkọ mọ́ amáráyé. Ìdùnnú la fi yayọ̀ ọmọ tuntun, ó tún ń dàgbà pẹ̀lú àrà ọ̀tun. Bàbá mọ tó rí tó fi sọmọ lólúwa ti ṣe, Èdùmàrè ti mọ tó dà ló fi ṣọ́ ní dùnú òbí. Adúpẹ́ fún adániwáyé tó mólúwá tó sì pé lọ́dún. Ìyá Akóredé ń fìyìn fọlọ́wà ọba tó mọ́mọ́ yayọ̀ ọjọ́ ìbí. Àwòrú lọmọ ọlá, àwòrú yalẹ̀ yagi oko, aládé owó lamọ̀ ní dàda, àwúrò onímọ̀ tí ń dádé owó, àwúrò onímọ̀ tí ń wẹ̀wò okùn. Ògbádé owó kẹ̀kẹ́ wọjà, dàda òtòṣì owó ní fi ń ṣìkẹ́ òbí. Èjìdí àrò ògbádé owó kẹ̀kẹ́ wọjà. Olúwa máyọ̀mí kún ọmọ tí ń máyọ̀bí kún. Ó ti pé lọ́dún Àkànní ọmọ ọlá, kí ó tún lé lọ́dún nínú ayé, kí o gòkè àgbà pẹ̀lú ìmọ̀, kí o tún kórè wọlé bí orúkọ tí ń roni, kí o dàrí kẹ́ àríyọ̀ fún mùtúmọ̀wá. Ọdọọdún ni sápẹ́ ń rúwé, ọdọọdún lèrò wá ń wọ̀. Ó mọ ọbẹ̀ ní ọbẹ̀ ní bẹ́ṣu àtẹlẹsẹ̀ abẹ́nà, kí o dàgbà nínú àlàáfíà ara ọmọ ọlá, o ò ní kú léwe láṣẹ Èdùmàrè.